Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Ire ayọ̀ ti wá wa rí. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn onílù tó wà lẹ́yìn odi, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní àsìkò díẹ̀, ẹ jọ̀ọ́.
Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lóde ìbànújẹ́, ire ayọ̀ wá mi rí. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lóde ìbànújẹ́, ọlá wá mi bọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lóde ìbànújẹ́, ire ayọ̀ wá mi rí. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lóde ìbànújẹ́, ọlá wá mi bọ̀. Wọ́n wọ́n wá ní orí wọn kú orí kan níbẹ̀. Wọ́n wá ní orí wọn kú orí kankan ṣá. Wọ́n wá ní orí wọn kú orí kan níbẹ̀. Wọ́n wá ní orí wọn kú orí kankan. Wọ́n wá ní orí wọn kú orí kan níbẹ̀. Wọ́n wá ní orí wọn kú orí kankan ṣá. Wọ́n wá ní orí wọn kú orí kan níbẹ̀. Wọ́n wá ní orí wọn kú orí kankan.
A round of applause for it.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.